Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sọ pé mo ti kó wọnú ilé mi nínú California. Èwo nínú yín ló bá mi gbúròó ìyálé mi? Èwo nínú yín ló bá mi gbúròó ìyálé mi? Èwo ló gbúròó ìyálé mi? Ọlọ́run á máa wà pẹ̀lú wa, àmín. Ṣe rí, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Mo ń sọ̀rọ̀ kan lọ fún yín lánàá, mo ní you have to be focused. Àti dìde jẹ́nìyàn láàrin Yorùbá, it is not bread and butter. Àti dìde jẹ́nìyàn láàrin àwa Yorùbá, it is not bread and butter. Tó bá wá jẹ́nìyàn tán láàrin àwa Yorùbá, àti sustain ẹ̀, it is not bread and butter. I saw a lot of things, a lot of things ló ń ṣẹlẹ̀. Inú tèmi ń dùn. Ẹ mọ̀ nǹkan tó múnú mi dùn? Ọjọ́ tó ti ń túdí mi, wọn ò ní mo lu jìbìtì rí, wọn ò ní mo jalè rí, wọn ò ka kókè mọ́ mi lọ́wọ́ rí. Tó bá wo level tí àwọn adarí hunrun láàrin Yorùbá, tó bá wo level tí wọ́n fi desperate lórí ọ̀rọ̀ Lizzy, ẹ̀rù ń ba Ọlọ́run gan tó dá wọn. Ṣẹ́rí Àdótòṣì Amẹ̀bọ Gistlover, the failed actress, aburú tó ń ṣe fún wa nìyẹn. Nírú wa ṣe take exit. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe lọ face business mi. Ṣebí Lizzy Anjorin tán ló jí ₦91,000 ní last year February. Ṣebí Lizzy Anjorin ló gbé odidi city jáde? City tí mo fi hàn yín lánàá, fídíò tí mo post lánàá pẹ̀lú àwọn òyìnbó mi yẹn, lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn pé tó bá fẹ́ sanfil plot, èló ló máa cost ẹ̀? Road tó wà lójú ọ̀nà yẹn, bèrè lọ́wọ́ àwọn èèyàn wípé tó bá fẹ́ ṣe road lásán, road tá ti ṣe yẹn tí má fi hàn yín yẹn, tó ráwa la ṣe road yẹn lórí ibi tá a wà yẹn, kò kí ń ṣe six figures ló máa fi ṣe road ńbẹ̀ yẹn o. Sórí category ibẹ̀ yẹn, tá bá sọ̀rọ̀ nípa expenses, kò tún ṣe a lè sọ pé Banana Island. Banana Island is the most, Banana Island àti kí lorúkọ ẹ̀, ibi orí òkun tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, orí Bar Beach tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àwọn méjèèjì yẹn is the most expensive. Láti Sanfil estate tá a ra létí tá à ń gbélé mi pẹ̀lú California Paradise City, àwọn ibi tá a lè fi wéra wọn nìyẹn. Ẹni tí Àdótòṣì Gistlover, failed actress, tó sọ fún èmi àti yín wípé ó jí ₦91,000, bó ṣe fake transfer, ó lọ sáàrin ọjà, ó lọ jí gold 90,000, ó ṣe reverse transfer, ẹni yẹn ló gbé city jáde o. Fídíò tí mo post lánàá yẹn, ọ́fíìsì mi wọn bá kékeré tẹ̀tí rí inú ọ́fíìsì ẹ̀ tí rí di ọ́fíìsì mi o. Ṣé iṣẹ́ ₦91,000 nìyẹn? Ṣe rí voice note tó ń gbé kiri? Òṣìṣẹ́ wa ní. Tó o bá ti gba Yorùbá síṣẹ́, máa expect voice ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Tó o bá ti gba Yorùbá síṣẹ́, ǹjẹ́ mo reason tí Igbo ṣe take over Lagos State? Mo máa ń sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ kí n gba Yorùbá síṣẹ́. Tó o bá ti gba Yorùbá síṣẹ́, ó ti mọ́ wa lára, kò move mi. Nǹkan tínú tèmi ṣe dùn ni pé kò ní mo lu jìbìtì, kò ní pàwá kọ́la ní estate. Bóyá rọ́ ló ń pa o, bóyá òótọ́ ló ń sọ o, tèmi ni wípé mi ò sọ pé rọ́ ló ń pa o, bọ̀ tó bá jẹ́ pé òtítọ́ ló ń sọ, kí ló dé tó ṣe record ohun àwọn tó gbéṣẹ́ fún ẹ? Tó bá jẹ́ pé òtítọ́ ló ń sọ, kò sí anybody fẹ́ ṣe wa, máa wò wọ́n náà ni. That is Yorùbá for you. Òun ni mo fi sọ fún yín wípé ẹ jẹ́ ń speak up. Kò yé yín tó ń ṣe fún mi.
Látijọ́ táwọn ti wà, látijọ́ tán ti wà, ọjọ́ wo lèmi gbé voice òṣìṣẹ́ wọn jáde rí? Ọjọ́ wo lèmi gbé voice ẹni tó ń gbénu ilé wọn? Ọjọ́ wo ni mo gbé jáde rí? Ọjọ́ wo ni mo gbé jáde rí? Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a lè yára wa jẹ, a máa máa wò wọ́n náà ni. Òṣìṣẹ́ wa ni, àwa àti oníjà, òun ló ń bá wa jà bọ́yá ò ní pé ká má gbéṣẹ́ fún èyí tó ń ṣe láṣà parí ẹ̀. Àmì mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, tó bá pẹ́ tó bá yá, tó bá dijọ́ kan, á ronú pé wàdà pé àwọn ẹni ìbọn yẹn tọ́jú mi, tó ṣe dáadáa fún mi, ṣé nǹkan tẹ́ kí n fi san wọ́n rè? Ṣé irú yẹn là á fẹ́ máa lé kiri? Kí la fẹ́ fi ẹ sí ní ta fẹ́ fi ṣe? Á parí iṣẹ́ tó gbà. Fence tó lọ fi hàn yín, Nigeria of today, ìwọ̀nba fence kékeré yẹn, tó bá mú ₦70 million dání, ò lè ṣe fence yẹn. Fence tó fi hàn yín, a ti ṣe part tiwa, ìtọ́lọ́n fi rán wọn sí wa náà ń ṣe. Ẹ̀rọ Lizzy dá gbogbo èèyàn lóhùn. Ẹ mọ tó ń ṣe fún mi, ẹ mọ bó ṣe ń lépa ẹ̀mí mi. Ìwọ tó bá fẹ́ ralẹ̀ ní gbogbo Nàìjíríà, ibẹ̀ yẹn ló ti máa mọ̀ pọ́dọ̀ Lizzy Anjorin nìkan ló yẹ kó ti ralẹ̀, torí tó bá ralẹ̀ lọ́wọ́ mi, mi ní ṣàbùrú fún ẹ, torí àwọn tó ń túdí mi ti pọ̀ jù, àwọn tó ń wádìí mi ti pọ̀ jù, àwọn tó ń wádìí mi ní gbogbo Nàìjíríà yìí. Tó bá fẹ́ ralẹ̀ anywhere in the whole world, tó bá ti rà lọ́dọ̀ Lizzy Anjorin, àwọn tó kù máa gbá ẹ, wọ́n máa lu ẹ́ jìbìtì ni. Ọ̀dọ̀ Lizzy nìkan ṣoṣo ló ti lè ralẹ̀. Ìdí ni wípé látijọ́ tí mo ti ń talẹ̀, ìjà rẹ̀dá kan kó jáde kó ní Lizzy Anjorin ó talẹ̀ fún mi, okò wa lókètì, èmi kọ́. Ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kọ́nà lè là fún wa ni, kọ́nà lè là fún wa. Ṣe rí, táyé ò bá tú díẹ̀, o ò lè jẹ́ èèyàn. Àwọn kan ní ẹ, àwọn kan, àwọn oní tíátà kan lọ́bì kan, wọ́n búyàn kan. Ó ṣe jẹ́ gbogbo ẹ̀dá tó bá wà pẹ̀lú Lizzy làwọn máa lọ ń gbé tọwọ́ wọn bá mọ́. Ṣá máa wá ti torí wípé èèyàn ń túdi wa, ṣáà ní ṣiṣẹ́ mọ́ ni, àbá ní jẹun, àbá máa sá fún gbogbo àgbáyé. Anybody tẹ́ bá rí pẹ̀lú Lizzy lénìí, tẹ́ bá rí pẹ̀lú Lizzy mọ́, tẹ́ bá rí pẹ̀lú wọn, ẹ bá mi dúpẹ́. Ọ̀tá ni wọ́n láti lẹ̀, inú kan àtìfẹ́ lèmi fi ń wò wọ́n, àwọn ò nífẹ̀ẹ́ tèmi. Ẹ má gbàgbé pé àwọn kan ló wá ń bá mi ralẹ̀, àwọn tí ò ní fojú sunkún ọmọ wọn tó ń bá mi ralẹ̀. Gbogbo àwọn tó ń bá mi ralẹ̀ nílẹ̀ ọ̀gẹ́rẹ́ á bá mi dọ́wọ̀ fún, lábá mi pèsè fún wọn. Gbogbo àwọn tó ń bá mi ralẹ̀, gbogbo ibi tó bá dé báyìí, ibi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ń dé tí ò bá sọ́nà, àwọn tó ń bá mi ralẹ̀ tó bá débẹ̀, ọ̀nà á wà bẹ́ẹ̀ fún wọn tọmọtọmọ wọn. Ayé le, mọ́mí àti dáàdì tó ń wò mí, ayé burú. Tó bá rí èèyàn kan tó ń sunkún, má bá wọn join ẹ̀ o, mọ àwọn tó ń fin lẹ́gba lábẹ́lẹ̀. Bí n bá ń lo makeup artist kan lénìí, wá ní lọ ṣépè fún, tó bá ti ṣépè fún ẹ padà, mú voice ẹ wá, wọ́n á máa play voice mi. Ẹ bá mi dúpẹ́. Ṣé àwọn tí pa yín, ẹ tó ṣe kò fó Tinubu, ilé wọn má ló end sí? Ẹni tó bá ẹni tó ṣe nání mínú kò fó Tinubu, ilé wọn má ló end sí? Gbogbo àwọn tí mo fi ṣọ̀rẹ́, ilé wọn má ló end sí? Ilé wọn ló máa end sí, torí láyé lọ́jọ́ wà, ọkọ àtìyàwó tán bá fẹ́ràn ara wọn, tó bá tó àsìkò tá a fẹ́ gbé ọkọ dìde, tá a bá ti kọ àlùbáríkà mọ́ ìyàwó, ìyàwó yẹn á fún ìwé ààrẹ á lọ. Tó bá jẹ́ pé ìyàwó náà la fẹ́ gbé ìpè ẹ̀, tó bá jẹ́ pé ìyàwó la fẹ́ gbé ìpè ẹ̀, táàmì ẹlọ́kan ẹ máa wò pé, ah, irọ́, ìyàwó yóò fi tí òun ò fẹ́ fi sílẹ̀. Àwọn people yìí burú. Níjọ́ tó ti ń ṣiṣẹ́, ọjọ́ wo lèmi ti gbé voice wọn wá rí? Ọjọ́ tí wọ́n ti ń ṣe ambassador, àwọn táwọn ń ṣe ambassador fún, ọjọ́ wo làwa ti lọ gbé òṣìṣẹ́ wọn wá? Ah, Lizzy ó ń bá gbogbo èèyàn jà. Ṣé mi ni mo kọ́kọ́ lọ bá wọn? Ṣé báwọn náà wá fún mi? Tí mi ò bá máa tú àṣírí wọn, Ẹ lè mọ aburú tó ń ṣe. Case òkú Turkey mo ní ta rọra ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tú fẹ́ni tó bá lójú inú, fẹ́ni tó bá lọ́pọlọ. Case òkú Turkey, òkú Turkey, ah, kò lè yé yín, kò lè yé yín. Case òkú Turkey, ó tú àwọn àṣírí kan. A ní wípé mo sọ nǹkan kan lánàá, jẹ́ n tún sọ. Ṣé ká máa lọ sà? Ṣé ká máa lọ, àǹtí mínísítà? Ṣé ká máa lọ? Case àwọn òkú Turkey, case ẹnu ìṣó ìyálé mi tó sá lọ ńgbà tí ò sí kankan mọ́, tí ò bá sí pé oore tá a lọ ṣe fún bàbá Ìjẹ̀ṣà, ǹjẹ́ àwa lè mọ̀ pé ó ń record wa mẹ́rẹ́mẹ́rẹ́? Ṣẹ́ni tó ń record èèyàn inú voice tó play lọ́dọ̀dọ̀ káàsì, ìgbà ọlẹ́ máa wá báyìí? Alájì ní máa wà, máa wá. Ah, ara òun ti wà lọ́nà o. Alájì ní fara ẹ̀ balẹ̀, tọ́jú òbò ẹ̀, máa wá. Wọ́n ti lé ambush. Ayé le, ìwọ tó ń wò mí, ayé le. O mogun tí mò ń jà, kò lè yé ẹ. You don't understand? Ayé le, ò lè mogun tí mò ń jà. Imagine, ẹ bèrè pé kán play fídíò tọ́jú òbò ẹ. Ó ń lé ọ aláàjì, ó ń lé ọ aláàjì, kálájì wá. Ìyálé mi a kì í ṣọ̀tá, bó tiẹ̀ ti lè jẹ́ pé àgbésùn ni. Aláàjì ò fẹ́ ní ṣùlọ́kà. Ó ń sọ fún aláàjì pé ìjọ wo lẹ fẹ́ wá, ìjọ wo lẹ fẹ́ wá? Aláàjì ní màá wá. Ara òun ti wà lọ́nà o, ara òun ti gbẹ̀kan. Aláàjì ní tọ́jú òbò ẹ, ọjọ́ tí ń bá wá a máa ṣe gbogbo ẹ̀. Ẹgbẹ́ mi lòun àtàlájì ti jọ ń ṣe kọ́ yẹn. Aláàjì ṣàlájì wa kéré inú ayé ni, ó lè jọkùnrin ayé ni, òun náà bá gbàjó bá gbà mú. Ẹ rí i pé lẹ́yìn ìgbà tí mo fẹ́ aláàjì, ẹ rí bọ́nà mi ṣe tó gbé ibẹ̀ sí ní là ni. Ìrìn àjò tó yẹ kí ìyá mi máa rìn fún mi, aláàjì ló wá rìn lẹ́nu. Imagine níbi tí àwọn pípù yìí burú dé, tó bá jẹ́ pàlájì jẹ́ olójú kòkòrò ọkùnrin tó lọ bá Fọlá sùn, ọ̀rọ̀ tá aláàjì máa ti máa dìgbàgbé, àmà ti dìtàn. Àfẹ́ kó lọ, àmà ti lọ, àmà ti máa mu ọtí àbí kó ti máa jẹun lọ́rùn. Àfẹ́ kó lọ àti rìn jìnnà. Wọ́n bá ní ọkọ kú má wọn lórí, kò sẹ́ni tó máa fura pẹ̀lú Fọlá ló parí iṣẹ́ yẹn. Wọ́n yẹn parí iṣẹ́ Mohbad nìyẹn. Èyí tó wá kan mí lóminú jù ní wípé bóyá ń sà tí Yorùbá ní o, bóyá ń ṣépè fún wọn ní o, bóyá ogun kan jà wọn ní o. Mo expect kí Yorùbá sọ fún Àdótòṣì Amẹ̀bọ Gistlover, kí ló fẹ́ gbà pẹ̀lú ìwà aburú ká máa lọ́ èèyàn lọ pa, ká máa tan èèyàn lọ pa, ká máa ra fóònù fáwọn èèyàn láti gbé ìhòòhò wọn síta lọ pa, ká máa lọ bá àwọn òṣìṣẹ́ àwọn èèyàn tí wọn jà, tí wọn jẹra wọn lówó, ká máa gbé? Kò tí ì yé mi, mi ìmọ̀ tí Yorùbá fẹ́. Ṣé rí case Lizzy, ó fi ń tú àṣírí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad fún yín, ó ń tú àṣírí ohun tó ṣẹlẹ̀ sí bàbá Sùwé fún yín, ó ń tú àṣírí ohun tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà fún yín. Case Lizzy, ó ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ onítíátà tó ti kú tẹ́ ẹ̀ fura. Imagine tó bá jẹ́ pé pánsá aláàjì ò fura lọ́jọ́ tí Fọlá ń lé aláàjì pé ẹ ìjọ ilẹ̀ máa wá, ẹgbàá ilẹ̀ máa ṣe, ẹ ara òun ti kún, kálájì ni ẹ̀ mú bọ̀, ibo ní bá wà lénìí? Ṣé Fọlá tó ń record, ṣó ń record nítorí Ọlọ́run ni? Ó ń record nítorí ikú ni náà. Ó ń record nítorí ikú, kò record nítorí Ọlọ́run. Gbogbo ẹ tí Lizzy bá ti mọ̀yàn mọ́ Fọlá, ó bá wọn jà. Èèyàn mélòó ni mo mọ̀ fún pẹ̀lú Fọlá tí mo bá jà? Tẹ́ bá ń bá mi jà, tẹ́ bá pè wọ́n kàn ṣe business pẹ̀lú yín, inú tèmi fi ń dùn ni. Inú mi tiẹ̀ máa ń dùn pé àwọn tó súnmọ́ Lizzy lẹ máa lọ fi ń polówó ọjà. Kò kí ń ṣe pé àwọn tó súnmọ́ Lizzy Ló ń wá record yín kiri bẹ́ẹ̀ ṣe máa ń wá record Lizzy kiri. Ìyẹn túmọ̀ sí wípé Lizzy Anjorin èèyàn gidi ni tí ò tí ì poison mind gbogbo èèyàn tó wà ní surrounding ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń poison mind àwọn èèyàn tó wà pẹ̀lú yín láti lọ pààyàn. Àwọn tó súnmọ́ mi tẹ́ ń lò yẹn, tí n bá ti fi ọjọ́ kan dá ọ̀rọ̀ yín lẹ̀ ní láburú, ẹ ní rí wọn lò fi tajà bọ́ àdọ́rọ̀ yín lẹ̀ láburú rí. Ẹ mo wà ní bíbá yín sìn Florida tàríkẹ́, ẹ pè wọ́n, wọ́n bá yín polówó ọjà, torí pé mi àti ẹ a kì í sọ̀rọ̀. Kò mí pé kí n má ṣòwò ẹ̀, kò mí pé kó má ṣe owó títí ẹ, kò mí pé kí n má ṣe ti tèmi. Àníyàn mi, ẹ rí project tí mo gbé jáde lánàá, project yẹn ò kì í ṣe six figures now. You know that's nine figures project. Nobody sponsored me. Àwọn òyìnbó tẹ́ rí yẹn, àwọn òyìnbó tá a fi oògùn wa employ. Do you know what it means to employ an expatriate? Because tó o bá employ Yorùbá, kò ní ṣàṣeyọrí kankan. Ohun tó máa gbẹ̀yìn náà rèé. Kí ló mú Yorùbá tán fi pull out nínú iṣẹ́ ilé kíkọ́? Ọ̀ǹtìgbà tí Yíbò gbọ́n, tí Yíbò lọ bẹ̀rẹ̀ sí ní gbé àwọn Ghanaian àtàwọn Kútọ́nù wá láti máa bá wọn kọ́lé. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo employ Yorùbá kọ̀ọ̀kan tí má rí pọ̀rọ̀ wa ó yẹra wa bọ̀, mo máa ń fààyè jà sílẹ̀. Alájì ló ṣe ń employ Yorùbá, èmi ò employ wọn mọ́. Mo love wọn, ṣùgbọ́n àbímọ́ ni kinní yẹn, inú ẹ̀jẹ̀ ló wà. Àbímọ́ inú ẹ̀jẹ̀, even gan tí wọn ò bá fẹ́ ṣèkà, ìkà yẹn máa kà wọ́n. Ẹ lágbájá, ṣé àwọn ọmọ tẹ́ ń gbé kiri lé ní ṣọ́ṣẹ̀ wà pẹ̀lú yín ni? Wọ́n wà pẹ̀lú yín tipẹ́tipẹ́, wọ́n wà pẹ̀lú yín tipẹ́tipẹ́. Wọ́n á jẹ, wọ́n á mu. Oníṣòwò ni mí. Mo bọ̀ ẹ̀jẹ̀ jẹ́ nǹkan. Mo bọ̀ ẹ̀jọ̀ fẹ́ tọ́ èsì. Oníṣòwò ni mí, wọ́n á jẹ, wọ́n á mu. Ẹ notice nǹkan kan, tí Lizzy Anjorin bá ní makeup artist, wọ́n á padà ní kí makeup artist yẹn kó gbé ohùn Lizzy wá. Tí Lizzy Anjorin tó bá ní PA, wọ́n á ní kí Lizzy Anjorin, wọ́n á ní kí PA yẹn gbóhùn Lizzy wá. Ọjọ́ wo lèmi ti ní pé kí makeup artist yín kó gbé voice tí yín wá rí? Adotoshi failed actress, it doesn't make you look good. It shows you are evil. It shows that you are evil, a destroyer and a pathetic killer. Gbogbo ìwà tẹ́ ń wù lórí cyberspace, ó fi hàn gbogbo àgbáyé tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, pé olórí burúkú ẹ̀dá ní failed actress Adotoshi Amebo Gistlover. Nígbà tẹ́ busy, tẹ́ bẹ̀rẹ̀ sí lọ recruit àwọn tó súnmọ́ Lizzy, Lizzy busy, Lizzy ń recruit success. We don't, personally, I don't employ Yorubas. I employ some, not all. Because distractors ni wọ́n. Èmi nínú mi dùn jù. Èmi nínú mi dùn jù. Àti voice tẹ́ ń gbé kiri o, àtàwọn tó súnmọ́ Lizzy Anjorin tẹ́ ń gbé kiri o. Ó fi hàn. Ṣé ẹni tó ń bá mi ṣiṣẹ́ tẹ́ fi gbé voice ẹ̀ wá, ṣe fẹ́ sọ fún ọmọ aráyé wípé ẹ ní kó máa ṣó àti wọlé mi àti àtijáde mi? Nigerians, tẹ́ni tí ń bá ṣe èmi àti ọkọ mi ní site nílé wa, ẹ mú Àdótòṣì failed actress, ẹ mú dáadáa, ẹ mú àwọn tó ń polówó fún àtàwọn tó ń polówó fún wọn. Ní ìṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí, ní ìṣẹ̀ṣẹ̀ máa sọ kán tó lè romance èèyàn, kẹ́ni yẹn tó lè gbé voice àwọn tó ń ṣiṣẹ́ fún. Ẹ wòye ìgbà tó ti ní ẹ máa bá wa ṣọ, ọlọ́pàá mélòó ló wà pẹ̀lú ẹ̀, ìgbà wo ló wọlé, ta ló ń ba oúnjẹ, àwọn wo ló ń wà á. This is how they wasted Mohbad in front of me and you. Àbò ṣinú free PR wo ni mo fún? Mo ní jẹ́ n block, ó yá wèrè. Mo fún mo ní tó ń ta jewelry 8,000, 25,000.
O mọye customer tí mo ní lẹ́nu gbà tèmi àti mo ní bẹ̀rẹ̀ ni. Gbogbo àwọn project mi, àtàṣọ àti gold àti diamond tí mo post, ọ̀fẹ́ ló pe ni. O mọ cost ẹ ni, cost of living tán lè meet up láyé. Èmi fún mo ní ní PR, àbí mo ní fún mi ní baba PR, mo ní fún mi ní platform to let Nigerians to know that Adotoshi Gistlover pẹ̀lú gbogbo àwọn cohort ẹ̀, including Money, they are evil, evil personified evil, evil tá a ṣebi fún yàn, wọ́n wá sápamọ́, wọ́n wá mú ohun ẹni tó ń ṣebi fún láti lè cover aburú tó ń ṣe. Mo ní gbogbo wọn tó ń wá fún mi, they gave me a sweet platform to expose their evil act. Lọ rajà lọ́wọ́ mo ní kó o ṣorí burúkú tọmọtọmọ ẹ̀. Àdàbí tó bá jẹ́ pé ohun tí mo ní ṣe, ìwọ lè gbà lókù. Kí ló ń jẹ́ free abdo? Irọ́ ń bá máa wo mo ní kó máa subject voice mi, kó máa ṣépè fún àtàwọn ọmọ tó máa tara ẹ̀ jáde, tó máa mọ sàárè wọn. Ń bá máa wò wọ́n ràn, ń bá máa tú àṣírí wọn fọ́mọ Nàìjíríà pé ẹ wò wọ́n o, ẹ wo ohun tó ń ṣe o. Ṣé mi mo kọ́kọ́ wá fún wọn? Ṣé bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ni wọ́n máa sọ? Lizzy wálé ti pọ̀ jù, Lizzy ti lè jà jù. But the table has turned, the table has turned to ẹ̀yin lẹ lọ wájà ẹ̀. Lizzy ò wá fún yàn rí. Nǹkan tí mo fẹ́ achieve nìyẹn, nǹkan tí mo fẹ́ kí gbogbo ayé mọ̀ nípa Mohbad nìyẹn, pé wọ́n pawọ́pọ̀ pa Mohbad dànù ni. Kò dẹ́ ṣe Mohbad, àìmọye onítíátà tó ti pawọ́pọ̀ bẹ́ẹ̀ pàdánù. Ohun tí mo ń sọ fún yín ni pé àwọn ẹ lọ wo gbogbo platform tí wọ́n ti post audio àwọn àti fọ́tò àti fídíò, everything against Lizzy. Ẹ lọ wò wọ́n, ẹ bi wọ́n wípé ṣé wọ́n béèrè ìgbà tí Lizzy ń dé fún assassination àbí wọn ò béèrè? Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ béèrè lọ́wọ́ wọn. Nígbà tó gbé mi lọ sí Ìlọrin, mò ń sọ nǹkan kan wípé ha, wọ́n fẹ́ gbalẹ̀ mi ni o, wọ́n fẹ́ gbalẹ̀ mi ni o. Àbálọ àbábọ̀, wọ́n padà jẹ́wọ́, wọ́n padà jẹ́wọ́. Nígbà tó jẹ́wọ́, ọkọ mi fọ́, Aláàjì fọ́. Aláàjì ní báwo ló ṣe mọ̀? Mo ní báwo ni mi ṣe ní mọ̀, báwo ni mi ṣe ní mọ̀? Bọ̀dí máa tẹ̀lé mo ní fúnra ẹ̀. Gbogbo ègún àti èpè tó gbà ìyẹn á ṣe àtàlímì. Bí irọ́ ni bóòtọ́ ni, ẹ jẹ́ ká máa wò ó. So á ṣe àtà tó ń ṣe ibi, ibi tó lè mẹ́mí àwọn èèyàn lọ, á ṣe àtà iná fún ní PR. These people, ẹ béèrè, ẹ béèrè. Bàbá tó ń gbé kiri yẹn, bàbá yẹn ò ṣẹ̀ wá o, òṣìṣẹ́ wa ni. Ṣé inú òun náà máa dùn pé òun send fídíò sáwọn èèyàn secretly, wọ́n wá gbé síta? Inú òun náà lè dùn náà. Fóònù ẹ̀ náà, bàbá yẹn ó lè má mọ̀ kán fẹ́ fi ṣàbúrú, kí bàbá yẹn kàn máa ṣàsọdùn tiẹ̀. Ó lè jẹ́ 100,000 or 50,000 náà fà ẹ̀ pé kó lọ sọ gbogbo nǹkan tó sọ yẹn. Ó lè jẹ́ 5,000, ó lè jẹ́ 50,000 or 100,000. Thinking wípé tán bá ti gbé fídíò bọ̀bọ́ yẹn síta, Lizzy ò ní lè fi estate yẹn hàn. Máa máa fi hàn tẹ́ni tí irun kan bá kúrò lára mi kan gbé gbogbo yín. Irun kan, gbogbo yín, gbogbo yín, gbogbo yín tẹ́ ń ṣe sóyìn àti TikTok, gbogbo yín là ń list fún lọ́ọ̀yà wa. Case títí wa ò dàbí Mohbad. I'm a voice, I'm not a noise. I'm a voice. Ìkòkò tí gbogbo Nàìjíríà tó ń ṣe dáadáa gbé dání ní Lizzy.